And today, that is exactly what we are doing. Muslims under siege. That's part of the theme. Are we not under theme? Under siege in Palestine, in Gaza, in Iraq, in Libya, in Iran? America knows that Israel has nuclear weapons, but it is harassing Iran, who is preparing nuclear energy for domestic and economic purposes. But because America doesn't want any Middle Eastern country to rise or Asian country to rise and to challenge and confront Israel. Who will speak for the Muslims? Who speaks for the Muslims? That's the question NACOMYO is asking. I recognize most respectfully those who spoke before me, particularly my brother, the commandant of NAPTIP. Your role here is strategic. We appreciate your coming. Please don't leave our youth alone. Who will speak for the Muslims who are oppressed, depressed, downpressed, repressed, overworked, underpaid? Who will speak for the Muslims when they are not in government? But it is because they are not in politics. Now, if they should not speak because they are not in politics, tí wọn ò bá gbọ́dọ̀ sọ̀rọ̀ torí pé wọn ò ṣòṣèlú, ǹjẹ́ ó tún túmọ̀ sí pé wọn ò tún gbọ́dọ̀ jẹun torí pé wọn ò ṣòṣèlú? Tí wọn ò bá gbọ́dọ̀ jẹ kọmíṣánná torí pé wọn ò ṣòṣèlú, ǹjẹ́ ó túmọ̀ sí pé wọ́n yìí ṣe ara homo sapien, wọ́n yìí sára àwọn èèyàn Nàìjíríà torí pé wọn ò ṣòṣèlú? Ǹjẹ́ olóṣèlú nìkan ni wọ́n dájọba fún? Government must be participatory. Democracy must be participatory. True democracy must involve, must engage all. Somebody bless Muhammad. I'm still coming down to us because the whole issue is around us. The crux of the problem is the Muslim himself. Disunity, docility. We are not active. Tọ́ba ní ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ìyẹn yà tètè kó wọ́n bá já síwájú ta ẹ̀. Ṣùgbọ́n gbogbo ayé ń dìde sí i, àwa ń sún sẹ́yìn ni. Lẹ́kọ̀ọ́, ratio by ratio by ratio ni o. Ní ìpínlẹ̀ Èkó, a gba ratio 39:8 lákọ̀ọ́kọ́, a tún wá gba ratio 18:6. Ṣé túmọ̀ rẹ̀? Nígbà gómìnà Èkó tí ó yan commissioner, ó yan 39 commissioners tó jẹ́ Christian. No, ó yan 39, ó yan 39 commissioners, 31 nù wọ́n jẹ́ Christians. 8 péré ló jẹ́ Muslims. Lóòótọ́ wọ́n sọ pé torí pé àwa Mùsùlùmí ò wá sí politics, ṣùgbọ́n táwọn ipò yìí ẹni bá ṣe politics nìkan ló wà fún. Wọ́n tún ti sọ fún wa wípé we went out for skilled people. We scouted for talents. The talent hunters. Like gbébọn lọ. Where won't you find talent? Look at young people, intellectuals, academicians. I can see lecturers among them. I can see lawyers among them. Barrister Olasupo Wasiu is there. Dr. Mashood is there. He's a lecturer in economics in LASU. Kéèyàn sọ fún òun ní Muslim tó wà talented.
Appointed 39 Christians, 31 Christians, 8 Muslims. We protested. Ló bá ní ọ̀dà round two, ó tún yan 18 commissioners. Nínú wọn, mẹ́fà péré ló jẹ́ Muslim out of 18. Agbá àwọn èèyàn pátá pariwo pé ẹni tẹ́ ń ṣe gómìnà kò dáa tí ó tuntun yàn, ó tún wá fún wa ju, ó fún wa, ó sì wá lábàdà tó ti pé àbàdà gbóná lẹ́yìn ọrùn. Ogun State, 16-4, ratio 16-4. Commissioner, Christian commissioner 16, Muslims 4. Local state lẹ́gbàálé. Ọ̀yọ́ State ó fún wa ní 10-6, ratio 10-6, 10 Christians, 6 Muslims. Ọ̀ṣun fún wa ní 17-7, ratio 17-7, 17 Christian commissioners, 7 Muslim commissioners. Gbogbo bọ́sẹ̀ yẹn yìí bẹ́ẹ̀ ni à ń pariwo wípé àyè ọ̀dà, ẹ má ṣe báyìí. They sat on it, they insisted. Ekiti gave us 24-1. Bá bá ń gbá bọ́ọ̀lù tí Arsenal bá lọ bá tó bá wọlé ẹ, wọ́n ti pè ẹ Liverpool. Arsenal bá wọ Liverpool ní 24 times, tí Liverpool wá dá ẹyọ kan padà, sẹ́wọ̀n pé ariwo ta láàrin ìlú? 24-1 in Ekiti State. Níbi tá a jókòó sí, Your Excellency sir, in Ondo State, no, the immediate past administration gave us 15-2, 15 Christian commissioners, only two Muslim commissioners. That was under Aketi, Governor, the late Governor Akeredolu. But I will surprise you, Governor Akeredolu was a very nice man, kind to a fault. And he will not lie to you, he will not tell you what he will not do. Yet, the Muslims could not get his listening ears. Today, well, under the governor, the late Governor Akeredolu, we had Engineer Razak Obe in energy. Hello? He's not even a Muslim. What of Engineer Raimi Aminu? Can you imagine that? And those were the two names. And I want to advise their excellencies that they should stop ignoring Muslims. We will not say this with force or with any unparliamentary language. Governors are people we should respect. They are our leaders. And by sending people to represent them at our event, they have recognized us in a way. Please, we want to appreciate the governor of Osun. Ọ̀nà bí tó ti wá báyìí ó jìn. Kán tó dé Òṣogbo, bàbá wa tí wọ́n wá láti Ondo tí wọ́n represent the governor Ondo, àwọn nìkan ló jẹ́ pé inú ilé náà wà. We appreciate Osun governor. And we want to remind him, please sit down, sir. We want to remind the Osun governor through our commissioner that Muslims do not hate him. We don't hate Christian governors. We don't hate Muslim governors. Whether he's a Muslim or Christian, which is now becoming controversial, is immaterial. If he is performing, let him continue. He has our blessings. What we want him to do is to accommodate the Muslims, involve us. We are talking about inclusivity. Muslims must be included. And if not more than the other side, at a par. Tọ́lá wà la pọ̀ jù ní Ọ̀ṣun. Àwa Mùsùlùmí la pọ̀ jù. Ní Oǹdó, a kó 40%. Kò yẹ kó jẹ́ Mùsùlùmí méjì Ní àkẹ́tì máa yàn. Ọ̀nà ọ̀rọ̀ sì àyè sì wà fún wa nítorí Gómìnà Ayédatiwa, lucky man, fortunate man, he is going to consider the position of Muslims. Méjì tí wọ́n fún wa tẹ́lẹ̀ kò tẹ́ wa lọ́rùn. If Muslims can be appointed through the Muslim leaders, Baba Adini wa wà níbà, consult him, he knows the Muslims around. And we have so many Muslims, so many Muslim politicians. Well, Dr. Abbas Mimiko is here. He may be in another party, in another political party. He can still represent the interests of the Muslims. People, Baba Tinubu Jagaban has been appointing people from PDP as chairman of board. Minister of that he is not looking at the political party alone. Ondo can do the same thing. Even the Baba Adini today, what if he chairs a board, a powerful board, the Muslims will be happy. Alhaji Jamiu Ekumba, Honorable Hamidu Takuro is there, former commissioner. Alhaji Jamiu Akinbani is there. They are politicians, Muslim politicians. And Alhaji Sulaiman Bello in this Akure, Alhaji Jamiu Aremu, the chairman of NASFAT Ondo, if you is literate, is well educated, make him commissioner and the governor will become more popular. And that is inclusion. Ganiyu Maruf is the chairman of MURIC in Ondo State here. And he's a politician. Is he here? Is Ganiyu Maruf here? Somebody bless Muhammad.
Allahu Akbar. Sallallahu alaihi wasallam.
That's the chairman of MURIC in Ondo State. And from my understanding, from what I've heard about him, he's a politician. And he's young. Comrade Adeniji Babatunde Yahya is also there. There are Muslims who can perform, who will fit in into the system, who have been in politics. Nobody should tell us they couldn't find Muslims to appoint. Because that is the story from the center. They tell us they are looking for talent. What talent hunt is that? And you can't find the talent among the Muslims. How did you find Oloyede? How did somebody find Oloyede? How did Buhari find Pantami? We are proud of Oloyede today because he has performed. And he's a Muslim. So how can anybody come and tell us that the Muslims are not talented? But kí lẹ sì máa wá sọ fún wa pé ẹ̀rí Mùsùlùmí tó pójú òṣùwọ̀n ní t'Olóyèdé ń dánwò, ní tí Pantami ń dánwò, ní nǹkan tí àwọn olórí oríṣiríṣi àwọn Mùsùlùmí ń dánwò. Àwọn yẹn sì wọ́n jẹ́ ká kápá wa sókè tínú wa máa dùn. Ẹgbẹ́ mo lè rìn mo lè yàn, mo lè rìn mo lè ṣakọ. Mo lè rìn mo lè yàn, mo lè rìn mo lè ṣakọ. Mùsùlùmí ni fádà mi, Mùsùlùmí ni mọ́dà mi, Mùsùlùmí láya tí mo fẹ́, Mùsùlùmí lọ́mọ tí mo bí, Mùsùlùmí lólóyèdè, Mùsùlùmí ni Pantami. Mo lè rìn mo lè yàn, mo lè rìn mo lè ṣakọ. Àlọ́ o,
Àlọ́.
wọ́n ní táìmù ti tó, ṣùgbọ́n a kàn fẹ́ pàlọ́ ni. Torí nílẹ̀ Yorùbá a fẹ́ràn àlọ́ púpọ̀. Nínú àwọn àlọ́ àpagbè, àlọ́ àpamọ̀ ọwà tẹ́ máa béèrè béèrè, àmọ́ àlọ́ àpagbè ẹ máa pàlọ́ ẹ sì máa dárin sí olórin. Ẹsẹ̀